Ayé yìí kọjá fẹnusọ. Ó àdìtú láyé, ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhun gbogbo tán, ilé ayé yìí lọ́kàn rí. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan, ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe yé o má ṣe yànga o. Lórí ohun jẹ́ alágbára mọ̀lẹ́dọ̀lẹ́ ṣe láyé mọ̀ ń yí. Ayé ò pín sí ibì kan, kò sẹ́ni tó yé tán. Ọ̀rọ̀ ayé yìí kò pín sí ibì kan o. Ọ̀rọ̀ yìí sọ̀lọ́ kọ́kọ́ òmọ̀ràn ayé yìí wọn ò lè tú o. Ṣé bẹ́ẹ̀ ni ìjà òde bá ní ń gbéra rẹ̀ lọ́kùnrin? Láti gbìyànjú tó a ó mọ̀mọ́ ń dá lè ṣe. Ayé o, ayé òpin sí ibì kan o. Àti ké sáwọn ọlọ́gbọ́n, àtúnké sáwọn òmùràn. Oògùn jẹ́, ipò jẹ́, agbára ò mọ̀ ṣe nǹkan. Àwọn amòye lànà kó tó wọ́n ní kò pín sí ibì kan. Àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọ́n láyé yìí ó pín sí ibì kan.
Káàbọ̀, ọdún re, káàbọ̀ o. Àbàtà tó tinú ọ̀run là wá mówó lọ́wọ́, má ìkú baálé ọ̀rọ̀ lọ́wọ́ o. Orí mi mọ̀jì ó gbàbọ̀dé o.
Ẹ ǹlẹ́ o ìyá.
Ẹ káre, yóò dáa fún yín o, ògì ọ̀yẹ́ yín o.
Àṣẹ, adẹ̀kọ́ àbójúbọ̀ oṣù.
Sòókò tí rósù.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kò jẹ́rìí bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Ẹ ṣeun ìyá wa. Bàbá ni a fún yín.
Ọ̀dà báyìí, bẹ́ẹ̀ ṣe wá mú wá lọ́dún yìí, ẹ̀yin náà lẹ́ mú wá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àti rọ́dún elé àtúnrí tẹ̀lé.
Àṣẹ, àṣẹ.
Lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ yọmọ ju yín ṣe.
Àṣẹ, àṣẹ, Àṣẹ.
Ẹ ní ṣíṣe o. Ẹni mo ní ká ẹ kí o, òun náà kó àwọn.
Omi ló láyé ẹgbẹ́ àti wí. Omi làbùwẹ̀, omi làbùmú. Olúwa ló lè yẹ. Àfi bí ayé sọlẹ̀ sórí omi. Òrìṣà bí omi sàwá omi. Ẹ̀ṣẹ̀ báyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ báyọ̀ ní omi. Ẹ̀ṣẹ̀ báyọ̀ ní.
Olókun gbàwẹ̀ ẹ kì í délé dànù lọ́rùn kò ní ojú tó lára ara òní ni wá. Gbígbóná la jẹ́ ń yẹ́yin tiẹ̀ bó bá balẹ̀ adẹ́rọ̀ ìran ẹ̀rọ fọkàn ìrógùn gbóná ànírógùn gbóná. Yóò mọ tùbà yóò mọ tùṣẹ fún wa. Gbogbo òde tá a wá sún bí lónìí yóò bẹ̀lẹ̀ dà gbogbo wa. Aboyún ìlú wa yóò mọ bí wẹ́rẹ́. Àwọn àgàn wọn mọ tọwọ́ àlàbòsùn wọn mọ tọwọ́. Ẹ àní ṣàṣetì o. Àwọn tá a wá péjú tá a pèsè tá a ṣọdún eléyà á tún ṣe lọ́dún. Ìgbà ilé wọn ò lè sí. Àwọn ò lè sí. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ àròkọ ọdún àbàtà rèé o. A ti wá fi wúre lọ́dún eléyìí báyìí. A wà á dá padà fún Sòókò. Ìyá wa, a kí yín o, àpò ọdún. Ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀ o. Ẹ bàbá wa Sòókò wọn ò lè wá. Ìgbà tá a sì ti rí tẹ́yìn ti wá, wọn ti wá náà nù. Ẹ wàá bá fi àròkọ yẹn bá fi jíṣẹ́ fún wọn. Ẹ wà ní bó ṣe fún wa lọ́dún, àwọn náà ni wọ́n fún wa lọ́dún tó ń bọ̀. Olúwo mi àsápì ọ̀la ẹkùn tí ó jẹ kọ̀tà tí ń pètè òní. Àgbàgbà mìgọ̀mìgọ̀.
Akọ́nínú.
Mo kí yín o. Kẹ́ gbó kẹ́ tọ́ o.
Àṣẹ.
Yóò dáa fún yín o. Ẹ ní ṣàṣetì o. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wá láti yàn níyàn lu yín tẹ́ wá ń bá wa sọdún bí àmọ́ rírì rẹ o. Ẹ lágbára lọ́wọ́ àwọn onílẹ̀ ẹ̀ balẹ̀ láyé. Ní tàdí mọ́nìkan tó wọlé o. Bẹ́yìn náà ṣe ń sọdún tí náà táwa náà ń bá yín ṣe gbogbo ìgbà tẹ́ bá sọdún tí náà àwa náà ó péjú pèsè á.
Àṣẹ wá.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Àṣẹ wá. Ó yá, ẹ má jẹ́ òtútù, ẹ pápá ó yá, ẹ má jẹ́ òtútù.
Kọjá fẹnusọ. Ó àdìtú láyé, ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́kàn. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan, ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé. Èdùà jẹ́ mi ní owó tèmi má ṣe jẹ́.
A ti gbé ẹbọ náà kalẹ̀. A sì dúpẹ́ wípé gbogbo ọmọ tí àkà kó wọnú epo ló kó padà.
Báwo wá ni ọmọ náà?
Bákan náà lọmọ ṣubú.
Ikú dé. Yéé! Ah! Ah!
Arákùnrin, arákùnrin, èmi ló dé.
Yéé! Yéé!
Arákùnrin, kí ló dé?
Àlùjànnú ló gé jẹ́ o. Àlùjànnú ló gé jẹ́ o.
Ẹ bọra, ẹ bọra kẹ.
Ẹ ti bọ́ síbi okùn ẹ̀mí mi o.
Arákùnrin, ọ̀yá tẹ́wọ́ ẹ̀.
Gbogbo ara yóò ṣe é gbé mọ́ o.
Ọ̀yá lanu, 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 lanu. Gbé mi, gbé mi.
Ọdẹ, wọn ló fi ibẹ̀ mi. Ọdẹ, mo dúpẹ́ o. Ọṣọ́nù ni.
Ó ti parí iṣẹ́ tiẹ̀ nu. Ẹbọra náà ló fún mi. Ó ní ọjọ́ kọ́jọ́ tí n bá ti lò ó fún yàn kan, ó parí iṣẹ́ nù, ẹ̀mí kan ló lè ṣiṣẹ́ fún.
Wọ́n fi dóòlà ẹ̀mí mi.
Bẹ́ẹ̀ni, ojú ní lójú ṣàánú.
Dájúdájú ọdẹ gidi ni ọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́, mo dúpẹ́. Ṣòkò ló kọ mi.
Kújẹ Kújẹ ń bọ́là ló kọ mi.
Ìlú Kọ́mọwá ni mo ti wá.
Ọ̀kàlẹ̀ ìlú Àápọn lèmi ti wá.
Ṣé mo dúpẹ́ o, mo dúpẹ́ ọdẹ. Bí ṣe é ṣe kò pín ibì kan lásìkò tẹ́mi rẹ bá sọ sọ́dọ̀ mi tó fẹ́ràn lọ́wọ́ látọ̀dọ̀ mi. Kàn sí mi, n ó ṣe ní kò ṣeṣu kò sọ̀kà.
Àjọ lọ. Ṣòkò.
Lóòrọ̀ yìí ni wọ́n rìnrìn àjò.
Agbárí jábíjábíjábí o yé pa.
Ah, ó dàbí ẹni pé mo lálejò.
Olúwa mi, sáà wá padà ni a máa ti rìn jìnnà gan díẹ̀ ló kà débi tá à ń lọ.
Fìyún lẹ̀.
Ẹ dákun, yín bá yín jíṣẹ́ fún wọn bí wọ́n bá dé.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni kò ṣeé fi rán mọ́.
Kújẹ.
Omi inú àgbọn, ọmọ inú àtàrí, kóró inú ọ̀sán, èdìdì ńlá, ọ̀rẹ́ mi máa bọ̀.
Mo bẹ̀rẹ̀ lábẹ́ ọ̀run, mo bẹ̀rẹ̀ lábẹ́ òṣùpá, mo wá rí títí débi ọ̀nà gbẹ̀pin. Ọ̀rọ̀ tó bá sì mú ní lẹ́sẹ̀ dé lórí, ẹ mọ̀ pé odidi ẹni ló fẹ́ gbà. Irú ọmọ mi bá wá fò sánlẹ̀ tó kú látàrí pé ń ṣàìsàn, ẹnu wo ni wọ́n fi máa pera mi ní akíkanjú ọkùnrin lójú àwọn èèyàn? Gbà mí, má jẹ́ ìjẹ́.
Èèwọ̀ nù, awo ọ̀gbọ́dọ̀ tójú ọ̀gbọ̀lì dáfánù tó bá kọwọ́ kan àgbọn kìíní èrò. Ṣe bó lẹ́gbọ́n obìnrin? Ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ń níṣẹ́ ṣe, yóò torí bọgbó lálẹ́ nígbà tílẹ̀ bá ti wọ̀rọ̀ jìnnà, yóò jáwé oríṣi mẹ́sàn-án tọ̀rọ̀tọ̀rọ̀ rẹ̀.
Èrùgàlè kó dìde, èrùgàlè kó dìde, ewé tó sùn kó jí, egbò tó ràjò mọ́ ọ̀bọ̀, èrùgàlè kó dìde.
Bó bá sì ti ń já, yóò máa kó sínú odò, yóò wá gbóòrùn wọn àtẹwé, yóò gbé lọ odò. Tó bá ti gbé lódò, yóò fọ ewé dáadáa lódò, yóò kó padà sínú odò, yóò wá gbé lọ lé tómitómi, yóò gbé kaná. Tó bá ti di lálẹ́, ẹ wà á mú, ẹ fi wẹ̀ látòrí délẹ̀. Ibikíbi táìsàn náà bá sá sí lágọ̀ọ́ ara rẹ̀, yóò fọ̀.
Galende òjò dìde, ní ewúrẹ́ bá bímọ ẹ̀ ní dìde, ní àgùntàn bá bímọ ọdọ ẹ̀ ní dìde. Èrùgàlè òjò dìde, ọ̀fẹ́ fún gbéra lè dìde, kó sì fi pa gbogbo ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, látòrí dàtẹ́lẹsẹ̀ rẹ̀ náà mo fi pa.
Òjó. Òjó, tiẹ̀ lajú, tiẹ̀ lajú kò wò mí. Òjó,
Máa fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Máa fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Ìwọ ló dá mi tó dá ẹni tó ní. Ìwọ ló dá mi tó dá ẹni tó lọ́rọ̀. Má fọhùn tí ọ̀dà kan mi Ọlọ́run o. Bẹ́ẹ̀ bá lówó ẹ fún mi, bẹ́ẹ̀ bá lọ́sọ̀ ẹ ta mí lọ́rẹ. Ọlọ́run tó dára bí eléwé, sọ́ọ̀n náà ló dára bí aláṣọ o. Má fòun tó dáa kàn mí Ọlọ́run o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣeun o, ojú ò ní tì yín, ẹ ní dààmú o, ìpọ́njú ayé ò ní dé bá yín. Àrífẹ́sẹ̀ sí o, àrífẹ́sẹ̀ sí o, orí mi má jẹ́ ràrí fẹsẹ̀ sí o. Àrífẹ́sẹ̀ sí o, àrífẹ́sẹ̀ sí o, orí mi má jẹ́ ràrí fẹsẹ̀ sí o. Má bọ̀ ohun tí ọ̀dà kan mi Ọlọ́run o. Mọ̀ fọ́hùn tí ọ̀dà kan mi Ọlọ́run o.
Rírí ibùkún ni tẹ́lẹ̀. Ayé ni.
Ta ni o?
Bàbá bòde.
Ẹ̀yin ẹ káàbọ̀. Èmi náà ti ń retí yín. Ẹ dákun, ẹ má bínú o.
Kíni?
Ẹ dákun, ẹ bá mi fọwọ́ bá ẹ, tó bá di ẹ̀mí yóò mọ̀ pọ̀ jù báyìí lọ.
Gbẹnu sọ́njọ́. Ìgbà wo gan ló sọ fún ọ tẹ́lẹ̀? Lọ́dọọdún tó bá kó ọ̀sán èrè pé wá, Wà á kágbálùmọ̀ wá, ó tún délé tún di sírí ọ̀gẹ̀dẹ̀ kan. Ìgbà wo ló tó fẹ́ dáa fún náà? Ẹ wo eléyìí ò lè jèrè o.
Ẹ dákun, ẹ dákun, ẹ má bínú. Ibi tọ́wọ́ eku mọ onífi ń bọ́jú mọ.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ owó eku wèrè wo. Ẹ̀wẹ̀ ẹ̀ lu bí bara.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Kí ni ṣe yín náà? Ẹ ń bá bọ̀ díẹ̀ díẹ̀. Èyí ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe láàrin ìlú yìí lọ́dà. Ẹ̀yin ò mọ̀ pé ọba kan ṣoṣo ní bẹ láàrin ìlú yìí, ó sì ní gbogbo òṣàkọlẹ̀ tọ́ sí. Èwo ni tiyín?
Ẹgbẹ́ kọ́ adàgbàmọ́jẹ̀ra òfu ìwọ jáde bọ̀ kó lánú gbàgà. Mo tún lo ẹ fún ẹnu ẹ ń do. Ìwọ jáde bọ̀ ó lánú gbàgà, ó ní ọba kan níbẹ̀ láàrin ìlú. Dúró ná, dúró ná, kí ni ìyàtọ̀ tó wà láàrin ọba àti bàbá wa Kújẹ? Ìyàtọ̀ díẹ̀ náà ni lẹ́yìn adé orí lásán ló wà láàrin ọba àti bàbá wa Kújẹ. Wà á lanu gbàgà, ó lanu pé bàbá tiwa báwọn. Ẹ wò, ẹ má jẹ́ ń tàn yín o, kí n má tàn orí yín ò pé. Ọ̀rẹ́ yín gidi, ọ̀rẹ́ yín gidi gan.
Ẹ jẹ́ sọ fún yín, kẹ́ ẹ sọ fún yín tó ń pera rẹ̀ ní Kújẹ àbí kíni, kó sowó agbẹjẹmọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ yọkàndínú yọ̀ǹjọ́ kan. Ike ta ní báyìí, ẹ mọ nǹkan kan ní tó ṣe yín báyìí ní ìsìn ni pé n ó da yín sí torí kí ìyá yín ó lè pọ̀ lọ́jọ́ orí yín ó ṣe gùn. Ẹ mọ̀ mí ni èmi Ògúngbẹ̀san àfi ọ̀tá àgbọn kan pa igba erin. Tí ì bá ṣe pé mo ṣàánú yín àti pé mo fẹ́ kẹ́ ẹ lọ rè jíṣẹ́ fún Kújẹ́ tó ń pera rẹ̀ ń kẹ́ ẹ sọ fún pé kó ṣèwé àgbéjẹ́ mọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ n ó dá sẹ̀ríà fún. Àgọ́gọ́ rẹ̀ ẹbí tí ń káwùsà ìjọba káòdì ẹ̀yìn ìjọ náà ní ọ̀yà tó bá ìkàn mi pẹ́rẹ́.
Kí àwa lanu káwa jíṣẹ́ fún bàbá tiwa Kújẹ pé kí wọ́n má dẹrú rẹ̀ wò mọ́ lẹ́nu tiẹ̀. Iṣẹ́ tó rán wa wọ́ wà jẹ́ o, ṣùgbọ́n tá a bá jẹ́sẹ́ náà tán tí ẹ̀sìn tiẹ̀ bá dé ojú wa báyìí méjèèjì ni ó ṣe.
Bàbá o, bàbá, bàbá, ẹ bá pẹ̀lẹ́, ìyàwó àfẹ́sọ́nà yín mọ̀ ni. Ṣàléwá.
Kí ló ṣe Ṣàléwá?
À ń bá ròhun àtògúngbẹ̀san. Mo ní Ògúngbẹ̀san ìmọ̀ sọ fún bàbá, ó ní kí ni bàbá ó ṣe.
Ṣàléwá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àtògúngbẹ̀san.
Bẹ́ẹ̀ ni.
Ó ní wọn. Ó wá ní kí ni mo ṣe. Ìwọ náà sì gbà pé kí ni wọ́n ṣe àbọ̀ gbà bẹ́ẹ̀.
Bàbá mi ò gbà, mi ò gbà, mo ṣe ní wá.
Bàbá,
bàbá, bàbá.
Ògúngbẹ̀san, ògbójú ọdẹ tó ń tapó. Ògúngbẹ̀san fi ọta ìbọn kan ṣoṣo pa igba ẹrú nínú igbó. Ó fi owó túùkù ra igba ẹrú. Àrìnpántògún, àrìnpántapásá.
Ọ̀kàrí aya mi, rẹ́fẹ́rẹ́fẹ́ epo ojú ọbẹ̀ bá ọ̀rọ̀ bẹ̀ a ò mú yàn. Ọmọ Ṣàléwá tèmi nìkan ṣoṣo, ó wá fi ọ̀dẹ̀dẹ̀ mi Ògúngbẹ̀san fìdíkà wo n ti ń bẹ ẹnu rẹ̀ ògùn òwò.
Àṣẹ.
Yóò sì dá sí. Ó wàá bísun ó bí wà lẹ́lẹ́ mi Ògúngbẹ̀san.
Àṣẹ. O ò tiẹ̀ wá bẹ̀rù Kújẹ́.
Èmi ní ń pè báwọn.
Kújẹ́ Bọ́lá.
Ara apá bàtà apá jagunjagun etí ẹ̀. Èmi ni Ògúngbẹ̀san. Ọdẹ ni mí, ọdẹ tó gbójúgbóyà lèmi. Èmi ọdẹ tí pa túùkú tí pẹ̀fọ́n nù gbó. Ìbọn tí mo fi ń pa túùkú tí mo fi ń pẹ̀fọ́n, bí n bá dojú rẹ̀ kọ́ alákọ̀ọ́rí lásánlàsàn wò ó lọ́ba tán. Ẹ wò ó, jẹ́ n sọ kínní kan fún ọ o Kújẹ́, èmi ń sọ tẹ́lẹ̀ ni gbogbo gúlégúlégúlé rẹ̀ wọ́n sọ ni ìjọ kan ń bọ̀ tí wọ́n kì báyìí, tí wọ́n mọ ogun náà rẹ̀, tí wọ́n kì bọ́ mi, wọ́n ó re gbogbo ìyapa rẹ̀ ni. Èmi má jẹ́ ń sọ̀rọ̀ jù, kì í má sọ̀rọ̀ kọjá iṣẹ́ òòjọ́ mi. Ẹ ìwọ ọ̀sán àti rí mi báyìí, ẹ ń jẹ́ ń wọlé sí báwọn bàbá mi ṣe ṣe kí n wá gbàgbọ́ ọdẹ lọ.
Ọ̀dà náà.
Kí ni?
Orí mi.
Àgbẹ̀ orí ẹni náà ní ńlá ní ọjà ẹ̀kọ́ bára dàda.
Yé!
Ṣàléwá.
Orí mi o.
Ṣàléwá. Ṣàléwá.
Orí mi o.
Irọ́ o.
Orí mi o.
Irọ́. O ní. Ṣàléwá. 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 Ṣàléwá, orí mi ò yé.
Ewé lápè wọn mọ́já wọn ni àbígbò ni wọn tún máa wà. Ikú mà fẹ́ so lóògùn dèké.
Ilé ayé o kò pín sí ibì kan. Alágbára mọ́mẹ́rò bàbá ọ̀lẹ́gbọ́ kò pín sí ibì kan. Ayé pé gbà ó jọ ẹgbẹ̀rún lọ kò pín sí ibì kan. Ǹṣe bí agbára ayé kò pín sí ibì kan o. Mo rìn títí mo rí wípé ọlá ayé kò pín sí ibì kan.
Arìnrìn àjò ni mí, abala tí ń wọ́ ni mo sì ń lọ.
Abala tí ń wọ́ lọ́nà tọ̀nàtọ̀nà.
Bẹ́ẹ̀ ni. Mo mọ.
Abala tí ń wọ́ nọ̀sẹ̀ díẹ̀.
Elédùà ó ràn mí lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Àtìdájí àtàárọ̀ lónìí ni mo ti wà nínú ìrìn àjò yìí. Ó sì ti rẹ̀ mí, agara ti dá mi. Ó yẹ ẹ lè ṣàánú mi kí n rí nǹkan díẹ̀ jẹ.
Ẹ wò ó, n ò lè tàn yín o. Ikú wọlé ahoro bá ń sá ni o. Kò fọ̀ṣẹ́ tí ò ní nǹkan. Èmi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà. Ẹ àmọ́ kò tó nǹkan ní sọ ní ìdáhùn. Ẹ jẹ́ ń bá yín wọlé bóyá n ó rí nǹkan fún yín. Torí mi gan à ń bẹ lọ́ọ̀ ni mo wà o. Bá yín wọlé. Ẹ wò ó, ìyá, ẹ ní kó kéré o. Ẹ bá ń fọwọ́ bà bẹ́ẹ̀. Ẹ má bínú. Èmi gan kò sí nǹkan kan lé ni. Ọ̀dà, Ọlọ́run ó sọ yín o.
Ẹ ṣeun. Ẹ dákun, kí ló kọ yín?
Orúkọ mi, Ìlọrí ló kọ mi.
Ìlọrí. Ẹ wò fún oore tẹ́ ẹ ṣe mí. Èmi gan ó padà wá. Kélédùmarè ó ràn mí lọ́wọ́ kí n lè sẹ̀san oore yín fún yín. Mo padà wá san ọjọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun bàbá o. Ẹ ṣeun o. Ẹ ṣeun o.
Ẹ pẹ́sẹ̀ ńlẹ́ o.
Ẹ ṣeun o.
Ilẹ̀ ti ṣú o.
Ẹ ṣeun o.
Ẹ mọ́ rọra o.
Bàbá.
Àmọ́ Elédùà ṣe kan kò jọ kan o. Bábùké bá rárọ yọ sàmí o. Àti pé ẹ̀gbọ́n náà. Àṣẹ tèmi náà san jù ń bẹ láyé yìí. Wẹ́ẹ́ wọ́n jẹ́ atanra wa, ọ̀rọ̀ tèmi gan ọ̀tọ́ pẹ́.
Àrífẹsẹ̀ sí o.
Wo wo.
Àrífẹsẹ̀ sí o.
Àfàìmọ̀ kọ́ ọmọ náà rìn fẹsẹ̀ sí ọ̀hún. Níbi ojú rẹ ló fọ́, etí rẹ ò sì di. Ebi mo ti wí fún ọ wípé kó yé gbégbá abára rẹ kọjá ní àyín. Wo bàbá ò lẹ́nìkan rí o, à ń bọ̀ sí bọ́ sí oníbàárà lásánlàsàn.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Wo wo wo.
Akílápá.
Ó ìyá wa.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí bàtà ni.
Èmi ni ìyá mi, èmi ni.
Mo ti ṣàlàyé fún lákàìmọye ìgbà pé kó yé gbégbá abára rẹ̀ kọjá ní àyín. Àmọ́ ó dàbí ẹni wípé etí títí ń yọ òsínbàtà lẹ́nu.
Ìyá mi, ẹ ṣàánú mi.
Òṣìbàtà.
Ìyá mi.
Bí ọ̀rọ̀ ẹni tí ń bọ́ṣọ lọ́rùn ẹni nígbà òtútù. Àtẹni tí ń bu ọtí kíkan fún ni mu nínú ẹ̀rùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹni tí ń dárin fún ni nígbà inú ẹni ò dùn bẹ́ẹ̀ lórí. Inú wa ò dùn lọ́dẹ̀ yìí o. Wá mọ́ lọ, wọn ò mọ̀ ránṣẹ́ pé ọ. Ṣùgbọ́n wọn ò ní kí wọ́n fún ọ lówó ìdákọ̀mù.
Ẹ dákun ìyá mi, ẹ dákun. Àwọn àná lè gbólóhùn tẹ ẹ fọ̀kalẹ̀ yìí. Ó jẹ́ n mọ̀ wípé ọ̀dẹ̀ yóò dùn. Ẹ dákun, ṣé mo lè mọ ohun tí ń ṣe?
Bàbá àmọ́ kí lọ́ọ́ ṣe.
Mọ́ jágbe mọ́. Ọ̀rọ̀ náà ò kúkú mù láàrin ìlú. Bétí rẹ̀ bá wá di sí i tó ì tí ìgbàláyé ọ̀rọ̀. Ara ọmọ mi ò ju ọkùnrin kan ṣoṣo tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí. Ara rẹ̀ ò yá. A sì ti jáwéjáwé, a ti wagbòwagbò láti bí òṣùpá kan sẹ́yìn. Kọ̀ náà ni gbogbo ẹ̀ ń já sí. Òun nu ire o.
Ìyá wa, ìyá wa, ẹ dákun torí Ọlọ́run. Tẹ́ ẹ bá nípò ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán, ṣé mo lè réyìn àti bàbá?
Èmi àti bàbá.
Lórí àárẹ̀ tí í ṣe àbúrò mi Òjó náà ni bàbá.
Ó ṣe àkàn.
Mọ́ bínú, Elédùmarè fún mi ní òye kan lórí ọ̀rọ̀ òun ni, tí mo sì mọ̀ pé tá a bá tọ̀ bí Elédùmarè ṣe là á kalẹ̀, á dùnnú kẹ́yìn lórí ọ̀rọ̀ náà ni.
Mọ̀ kú àfọ́bà o. Ọmọ tó kú ó sì fàyẹ́ ẹ̀ lọ́pàá lọ. Bí ọba wa jẹ́ bẹ́ẹ̀, bọ̀ wá bá mi ní bùbá mi o pé mo ti ń wọ̀ ọ́n tó o bá pé o tó bóde. Kó kó ní ìkí tó ọfẹ́ jẹ̀wẹ̀.
Òṣìbàtà, òṣìbàtà, baálé mi, kọ́nàkọ́nà orí ọ̀ká, òkun sẹ́kùnrin ẹgbẹ́ yànnàyànnà. Ẹ dákun, ẹ bá jọ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà. Ọgbọ́n á máa yá ẹnu aṣiwèrè lò nígbà míì. Àìsàn tó ṣolókùnrùn tó kọ̀ tí ò lọ, òun ló jẹ́ kólókùnrùn mọ oríṣiríṣi oníṣègùn. Ẹ jẹ́ ká gbọ́ tẹnu rẹ̀ wò náà, ẹ dákun.
Ọ̀bùrú máa ń gbọ́.
Ẹ má bínú. Tẹ́ ẹ bá ní pé ọ̀rọ̀ mi lọ́rọ̀ oníbàárà lásán, èmi bá ní ẹ jẹ́ kí ìyá wa ó ṣẹlẹ̀ lóore.
Ṣẹlẹ̀ lóore bíi ti báwo?
Ṣé èèyàn mọ̀ wípé gbogbo ẹni tí bá ń gbálẹ̀, irú wọn ń ṣẹlẹ̀ lóore ni, ilẹ̀ sì lóore tí ó ṣe padà fún irú onítọ̀hún bẹ́ẹ̀. Ìyá wa, tẹ́ ẹ bá lè ṣe tí mo fẹ́ sọ yìí, tí ìyá wa bá lè yọ̀ǹda àwọn ẹrú àti àwọn ẹ̀ṣọ́ ní ọjọ́ 3 kí wọ́n má fọwọ́ kanlẹ̀, kó jẹ́ pé ìyá wa fúnra wọn ni wọ́n mọ̀ gbálẹ̀ inú ilé tí wọ́n bá gbogbo àyíká kó mọ́. Èmi mọ̀ wípé wọ́n sílẹ̀ lóore, ilẹ̀ ó sì ṣe àwọn náà lóore padà. Òjò ó dìde kò lórí àárẹ̀ tí ń ṣe.
Báyà! Torí bí mo ṣe ń wọ̀ ẹ́, tó o bá pẹ́ kó o tó kó agbára rẹ kó wájú mi, ọ̀pá tó o mú lọ́wọ́ yóò gbòsí ọ̀la. Ọmọ bó ibi tó mú gbàdá dé yìí.
Ẹ má bínú bàbá wa, ẹ má bínú.
Ẹ dákun, ẹ bá jẹ́ àfìgbìyànjú ohun tó sọ̀kalẹ̀ náà ti pọ̀ jù. Ẹ já gbìyànjú ẹ̀ wò.
Ọ̀ ń kọjá yìí rẹ.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ wípé wọ́n padà yọjú sí ọ láti san oore tó o ṣe fún mi. Gbà, tó bá ṣe díẹ̀ kó o jẹ. Tó o bá ti jẹ tán, gbogbo ohun tó o bá ti dáwọ́lé báyìí yóò mọ já sí rere fún ọ ni. Bó o ta yẹ̀pẹ̀ ilẹ̀ yóò já sájé fún ọ. Kódà kó o kó imí ẹran, ajé ńlá ni yóò já sí fún ọ o. Gbogbo ohun tó o bá ti wá ń rò lọ́kàn rẹ báyìí yóò mọ ṣe é ṣe fún ọ ni. Kò wá tún ní sípa ayé kankan tí ò lè ka ọmọ. Àmọ́ o, má bomi ṣọ̀tá o, má sì kọjú ìjà sómi.
Ìyá. Ìyá.
Alágbára mọ́jèlé bàbá ọ̀lẹ mọ́ òfin sí i. Ayé pé gbà owó ìjọba lọ òfin sí i. Gẹ́gẹ́ bí agbára ayé kò pín sí ibì kan o. Mo rí títí mo rí wípé ọlá ayé kò pín sí ibì kan. Alágbára la ṣe mẹ̀dọ̀ torí kò pín sí ibì kan.
Ẹ mọ̀ yáṣẹ o.
Olówó náà sùúrù sí i torí ajé kò pín sí ibì kan. Ipò ńlá tó ń bẹ rọra mọ́ ṣe torí kò pín sí ibì kan.
Èé, baálé mi, ẹ̀yin gan la bá mọ̀ pé adẹ́rìn pòṣónú.
Ẹ̀sọ́ ló láyé kò pín sí
Àjàlá tá ń nà ọ́. Mi ń bí wọ náà ni bí wọ́n lọ sọ mí da aláwàdà abẹ́lé. Gbogbo ohun tí mo bẹ ló kan àyà mi kò ju bí n sì máa rí yìn rẹ̀ ń ta gbogbo ìgbà. Bàbá ń bá rí ẹ wá ní pé tọrọ ẹ̀kẹ́ rẹ yìí àti tó ń dójú rẹ yìí àti ìjítẹ́lẹ́dùn àfi jogún fún ọ látòdì ọ̀run yìí ó máa dá mi lọ́rùn, àti pé orúkọ rẹ adùn má jẹ́ ń tọ́ ọ torí rẹ lè lédùn àti ṣẹ̀dá mi wáyé.
Baálé mi, ṣé bí mo rẹwà tó bá o?
Àbùkù ọ̀rọ̀ nù, ìwọ gan lẹ́wà.
Ń dáadáa lè pèsè rẹ̀, èrò dáadáa lè sì rò, ṣùgbọ́n ọ̀kẹ́rẹ́ tó ti gbòógì ìrókò òun lọ́dẹ yín fẹ́ gẹ̀gùn dé. Ẹ wò, adólúmọ̀dá kàmọ́ nìyí, ibi orí dání sí là á gbé, orí sì ti wo obìnrin fìdí mi kà.
Bóyá tí mò ń wí òye yín ni o, wọ́n tọ́jú yín kọjá bí sòókò ti lè ṣe lọ, àti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yín fúnra yín ṣàjòjì láàrin ìlú yìí. Gbogbo òlú yóò lè rere oko mi tán, Elédùà sì fèrè sí ọwọ́ mi kékeré kọ́.
Ẹ mọ́ ròyìn ara yín fún mi, irú èyí ra rẹ̀ lọ́bẹ̀, ọ̀nà ò lè gbá bí ẹ fojú sùn. N lè fẹ́ yín, kódà yín lè yàn yín lálẹ́.
Kí ló dé?
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ni? Mo ní adólúmọ̀dá kàmọ́ ni mí. Ẹ gbọ́ ni è.
Adólúmọ̀dá kàmọ́.
Ìyàwó ọba ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tó ti fẹ́ olú kò tún lè fẹ́ àwọn ọmọ abẹ́ ẹsẹ̀ rẹ̀ mọ́.
Sọ́ba ń sòwò kò ní.
Sẹ́yìn ò mọ̀ pé adé orí ló pààlà sáàrin ìsòkò àtọlọ́jà ni. Ẹ wò, ẹ mọ̀ bá ṣe yín lọ.
Akílápá.
Ó bàbá.
Wọlé wọlé. Òní ló pé ọjọ́ kẹta àtìyàwó mi ti ń gbálẹ̀. Ó sì ní tó bá ti gbálẹ̀ fún ọjọ́ mẹ́ta, ọmọ mi yóò dárayá, yóò jáde, yóò dìde ní dùbúrà àìsàn. Ọwọ́ agbálẹ̀, ọmọ ò dìde. Èyí tó túmọ̀ sí pé ó fẹ́ fìyàwó mi ṣẹ̀sín, ó fẹ́ kó ṣiṣẹ́ agbára tí ò lérò, ó fẹ́ yẹ̀yẹ́ lójú àwọn ẹrú àti ìwọ̀fà tí mo kó jọ ni. Má gbọ́ o, bọ́ ọ bá rí ojú tó fi wòkè tó fi wọlẹ̀, ọmọ tó mú lọ́wọ́ kọ́ bọ̀ wòkè kọ́ bọ̀ wọlẹ̀, kó wò pé òun ṣe tán àti wọ̀. Tí ọmọ mi ò bá wá dìde ní dùbúlẹ̀ àìsàn gẹ́gẹ́ bó ti wí, ó bá òrùn yìí wọ̀ ni. Jàǹjà rẹ ni wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí rẹ.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ bàbá, bàbá, ẹ àwọn dà?
Wọ́n ti lọ.
Wọ́n ti lọ. Ah, oh, oh, ah, ah, Elédùmarè, ah, bọ̀dá gbà. Ilẹ̀ tó tẹ́jú la wà yìí.
Ilẹ̀ tí tẹ́jú la wà.
Ibi ìtẹ́jú.
Ó tẹ́jú.
Ṣé yẹ̀pẹ̀ ilẹ̀ rèé? Elédùmarè, Elédùn ọmọ rè, Elédùn tó máa rè, ó ṣàánú mi kó gbóhùn mi ṣàṣẹ. Ìwọ ọlọ́jọ́ òní, Olódùmarè, gbóhùn mi ṣàṣẹ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ọ̀kà, Gàṣẹ́ pèpèlè tí ń gbé ní mì bíi kàlùkàlù. Dẹ́kun mọ́kànjú mọ́ mi lákòókò yìí. Bíbí wọ́n ní ẹyin tó bá ṣèwọlé lóore olóore tó máa ń ṣe fúnrú wọn. Bíbí ìwọ ni ìyá àwọn èèyàn, látara rẹ lọmọ ará ayé ti jáde. Àtẹwé àtẹgbò, ìwọ ilẹ̀ ló pèsè wọn. Ilẹ̀! Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi o. Torí tó o bá ṣàánú mi, wọ́n pè mí àtọmọ mi. Wọ́n pè mí àtọmọ mi lákòókò yìí. Wọ́n ò fẹ́ kú ilẹ̀. Dẹ́kun mọ́kànjú mẹ́mi àtọmọ mi. Ilẹ̀! Ilẹ̀ ògèrè àfọkọ́yẹrí alápò kàṣánú wá.
Baálé mi, ẹ mọ̀ bọ̀, mo ti kẹ́rù mi dé o. Baálé mi dà, lè bá ń ké sí wọn pé mo ti dé. Àní baálé mi dà.
Baálé yín.
Baálé mi.
Adùn, mo ti ń retí rẹ.
Ẹ wò ó.
Ó káàbọ̀. Ó sì báyàwó tuntun gbẹ́rù wọlé. Ó yá, gbẹ́rù wọlé, gbẹ́rù wọlé, ìyàwó ti.
Baálé mi, baálé mi ta ń kẹ́rù mi. Ẹ ṣeun. Baálé mi ó, baálé mi, baálé mi ó.
Ìlọrí, Ìlọrí.
Mo wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Òjó Òṣìbàtà, bó o lo ṣe ṣe?
Elédùmarè ni ẹja fi ọpẹ́ fún, ẹja dúpẹ́ fún Elédùmarè.
Òjó ọgbádùn Òṣìbàtà, ó rí ẹ mọ́ńkele, kí ló wà nílẹ̀ yìí?
Iṣu, ẹ mọ̀ ṣeun.
Apẹ̀rẹ̀ sunu ẹ èyí kọ́.
Ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun o, ẹ ṣeun.
Ọ̀yá wa gbà lọ, kí ni mo gbé fún bàbá rẹ yìí?
Ah ah, wọ́ndà wọ́ndà, owó wọ́ndà. Ah, òbítíbitì owó rèé o. Ah Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó tí ì rí nǹkankan. Ó rí kọ̀tán síbẹ̀ o. Oore mọ́ni gbàgbé kan tí wọ́n ti fún ọ wó ọmọ rẹ yìí mọ́ńkele, látòní lọ ó ti dìyàwó Òjó. Gbogbo ohun tí ó bá lò tí ó fi dàgbà tí ó fi di pé ó ń wọlé ọkọ, ìdílé ìyá ọmọ gbé.
Ìyàwó Òjó.
Ọ wá rí ohun tó kù ń bẹ̀. Nígbà tí òun fi ẹ̀mí bọ́ lọ́hùn pàdé, tẹlẹ́dùmarè ń yanjú tẹni ẹlẹ́ni látọ̀dọ̀ rẹ̀, èé ṣe tọ́ọ̀fù ẹ̀mí bọ́ lọ́hùn sọ̀rọ̀ nípa kójú rẹ̀ ọ̀la.
Àdìtúmọ̀ lélẹ́yìn o, kò yé mi náà ni. Elédùmarè ò tí ì fún mi lóye ọ̀rọ̀ òun ni, kò yé mi. Ẹ ṣáà jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká fi lé Elédùmarè lọ́wọ́.
Èyí tó túmọ̀ sí pé fìtílà kan kì í rí di ara rẹ̀. Ọ̀dà lónìí lójú òní ọ̀la. Wọ́n wọlé bọ̀.
Wọ́n dúpẹ́ o.
Wọ́n wọlé bọ̀.
Ojú mi ó là.
Ọ̀yà mo mú bàbá rẹ̀ wọlé. Mú bàbá rẹ̀ wọlé.
Ojú mi ó là.
Lónìí lójú rẹ̀ ọ̀la.
Ojú mi ó là.
Ayé yìí ò pín o, kò pín sí ibì kan. Ayé yìí ò pín sí ibì kan. Ayé yìí ò pín sí ibì kan. Àdìtú láyé ó kọjá òye yẹn. Kò sẹ́ni tó lóhùn gbogbo tán ilé ayé yìí lọ́tọ̀. Èdùà ló mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Kò mọ̀ sóhun tó pín sí ibì kan, ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé.
Gbogbo kọ̀rọ̀kan ọdún yìí ni mo ti wá, mi ò réèyàn tó jọ wọ́n o.
Èdùà jẹ́ mi
Ṣó lè jọ nǹkan tí mo rò? Kí ló ń rò?
jẹ́ ń kó yọnu.
Ilé Ìlọrí ni. Ìlọrí?
Ìṣòro ń bẹ láyé ìjàre, ńbọ̀ la mọ̀ sá sí o.
Irú nǹkan wo ló ń rò nínú? Ìwọ mọ̀ pé ìwàkúwà làwọn nǹkan tó bá sọdà.
Èdùà sọ mi dákun jàre ògo láyé. Èèyàn dákun má ṣe ṣòfò lórí
Olúwa mi o, sọ́kọ̀ ikú láti mẹ́ja kákò.
lè já o.
Ibo lẹ rí sí?
Olúwa mi, ọ̀dọ̀ Ìlọrin náà ni. Ńgbà àṣìdọ́dọ̀ wọn pé kán máa tẹ̀lé wa bọ̀, wọ́n pa àwọn ọ̀lọ́ pọ́dọ̀ kọ wọn làwọn wà.
Ẹ wo, láti ìgbà tó ti jọ sọ̀rọ̀ lọ́nà òkú tí mo wí fún yín o, láti ìgbà wọn fẹ́ ọmọkùnrin tí wà ló kàn yà wọn.
Ìlọrí àgbẹ̀. Ayé mi sòkò.
Ìlọrí mi ọ̀kín, ẹ wúwo nílùú gbẹ̀dẹ̀. Ìwọ gangan ládùn tí ń bẹ nínú ayé mi tí gbogbo ayé fi ń pè mí ládùn. Àtòrí àtìsàlẹ̀ rẹ oyin mọmọ ni sí ní ń dùn yùn gbà.
Ìwọ gan ò máa dùn tí ń bẹ lára rẹ bí ọkọ rẹ. Ìwọ mi wé ọ̀mísìmísì.
Ewé ọ̀mísìmísì ìmọ̀ o.
Ewé tó dùn bí ìrèké, òórùn rẹ̀ a sì máa ta sánsán pẹ̀lú, tó túmọ̀ sí pé bọ́mọ kan bá ti ń lọ bu tiẹ̀ lèmi ò tún padà lọ mọ́ bù.
Àṣẹ.
Adùn, ìwọ ló ń gbénú ayé mi o. Kódà lẹ́nu ìṣe tó wọnú ayé mi yìí, gbogbo òlu ló ti mọ̀ páyé mi ti yàtọ̀. N ò lè tàn ọ́ o. Ah, kí mo lè ṣe o.
Baálé mi, ẹ dákun, mo fẹ́ rí yín.
Wò ó, n ò rò pé mo lè rí ọ lákòókò yìí o. Bóyá tó bá dìgbà míì.
Baálé mi, sósì dábẹ́ tí ń ṣe mí.
Pé orí tó gbé obìnrin mi ṣẹ̀ṣẹ̀.
Olúwa mi, igbó mẹ́kun òòyè ikú láti mẹ́ja kákò kéde pọ́n gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ nìkan, kódà wọ́n jọ jókòó pọ̀, wọ́n fi yán síra wọn lẹ́nu, wọ́n wá fóúnjẹ síra wọn lẹ́nu, wọ́n fẹnu kan lẹ́nu, wọ́n fi mí pa mìídìn.
Bálágbádá ńlá bá wọ pápá aná yóò dẹran aná, àwòdì dúdú tó lòun ó jẹ fún àkàlà ìjà ń bọ̀.
Olúwa mi o, Olúwa mi o. Bí ṣé mo wí sóbù ni.
Ó rí pé n tó sọ wọ́n pọ̀ jẹnu lọ. Alágọ̀.
Ìyá mi, bí gbogbo ohun tí ń bẹ láyé Yorùbá yé mi, ó dá ń lójú póbìnrin ló bí mi o. Àti pé náà ẹ gbọ́, ń bẹ́ mi mo nílé mi, èmi mo sì láyé mi, àrà tó bá sì wù mí mo lè fàyè mi dá, àbí.
Àwa ò ní gbà kó fara tó wù ọba yé àwa jẹ́. Ó wo obìnrin kejì bá ti wù ọ fẹ́, ó ṣe wá jẹ́ ìyàwó sòókò. Sòókò aṣòrókò bí ìjà.
Ẹ wo bàbá mi, bóun bá já sòrò kò bí ìjà, èmi gángan nìjà. Àti pé ẹ gbọ́, agbọ́n tí géńdé ń rí tí sá, òun lálàmú ń sàjẹ́lẹ́gbẹ̀ẹ́ ògiri o. Àbí ẹ dákun ẹ gbọ́ náà, ẹ sọ́nà yín pé kẹ́ ẹ gbèjà òun ni.
Gbẹnu lọ́wọ́, òròmọdìyẹ rẹ ò mọ̀ wòdì, ìyá rẹ ló mọ̀ ṣá, ìyá rẹ tó mọ̀ ṣá ò lè sọ pé tàṣà bò ó.
Ẹ wo bàbá mi, bàbá jọ bí àrí mi, ìdọ̀bálẹ̀ mi rèé, àmọ́ ẹ dé mi àti ẹ̀dá.
Ìlọrí, Ìlọrí, ah, orí mi o.
Àbí wọ́n ń di ọmọ yìí ni, ó ń pórí rẹ nísìnyí. Ọ̀tẹ̀ lọ́mọ rẹ kọ́ bọ́mọ rẹ wí, kó o bá sọ̀rọ̀ ọmọ síyá àtòyìn ti.
Ẹ wo ìyá, kò bẹ́ẹ̀ mi ṣàdéhùn pé wọ́n fẹ́ yàwó méjì kó tó fẹ́ mi o. Nǹkan ṣe mí.
Ń jayé lóko bí àwọn ìjòyè ní o. Adùn.
Ẹ̀yin ò nílẹ̀ mo mọ̀ tó dúpẹ́ lọ́dún yìí o. Aṣọ́lá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yẹn. Àbàtà bútú ọdún mi mo mọ̀ dúpẹ́ tó tún jẹ́ rí ọlọ́dún yìí o. Ẹ mọ́ àfẹlẹ́ ìṣàṣemọ fún mi jẹ́ ìsọ̀pọ̀ ọdún láyé o. Torí èbú ti rà báyìí o. Ó di dandan kájè gbòdò. Ẹ̀yin ti fọ́ báyìí, dandan ni kájà kókó adìẹ tó ní rògbò. Kí ni ọmọ ọdún kọ́ máa dùn, kí gbogbo ọmọ lọ létòlétò ló kù báyìí. Èbú ti ra, ká fojú bègbodò ló kù, kẹ́yìn ó fọ́, ká wá jẹ àkùkọ adìẹ tó ní rògbò.
Ó dandan kọ́dún yìí ó dùn báyìí torí ojú ọjọ́ ti dá ó funfun.
Àdúpẹ́ ọdún tún rọ́dún.
Bẹ́ẹ̀ ni, súnmọ́ mi yà yín. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ojú wa tó wá rọ́dún èyí yóò tún rí tẹ̀mí. Eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn.
Àṣẹ, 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 àṣẹ.
Sórí nǹkan téèyàn bá ń ṣe, pàápàá òòṣà tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọdé kù ń bẹ, irú òòṣà bẹ́ẹ̀ ò ní pẹ́ parun. Àsìkò tèmi máa ń rí kinní, ìwọ náà gbọ́dọ̀ fi sọ́kàn. Tó bá ti tásìkò tí ọdún àbàtà ọba láàlẹ̀ hù, ìwọ gan àmì ara ó ti máa sọ fún ọ pé ọdún yìí ti súnmọ́, àsìkò rẹ̀ ti tó. Ọ̀ sì rí kedere wípé ah, oṣù kìíní yìí ti lé, kò gbọ́dọ̀ parun nù ìdílé wa o. Ẹ̀yìn bó o ní ṣe sòkò kò tí ì ránṣẹ́ wá?
Àti ìrẹ́yàn kankan lénìí o.
Ṣé kò wá tí ì rápẹ̀rẹ̀ yóò ti rí i.
Ẹ mọ rọra o, ẹ mọ rọra.
Omi lóore.
Bàbá bò wá ní.
Nǹkan ọ̀dà o. Àkọ́dà kò sí gbogbo ọ̀rọ̀, kò sí gbogbo èdè, kò sí gbogbo òwe tá a pa, gbogbo ìlú tá à ń lò sílẹ̀ ju wọn ẹ̀yìn tí wọ́n ní bá lọ. Kódà láti bí ọjọ́ bíi 3 tí bàbá ti wọlé iṣẹ́, bàbá ò jẹun, wọn à dáhùn sẹ́nìkẹ́ni, wọn àti ẹ̀dá mi lóbi mo ṣe ń pariwo ètò àwọn ọmọ tá a lè ṣe sí o.
Kí la wàá ṣe báyìí?
Ọgbọ́n tá a wá lè dá ni pé bóyá ọ wàá sọ fún ìyá fúnra lára wọn kí wọn wá bá wọn máa jọ sọ lọ́rọ̀ ara wọn fúnra wọn, yóò yé wọn, wọn lè jáde sí wọn.
Kódà kò burú, mo tètè ta lọ́ fàmọ̀dò ní kíákíá ọ̀ka rẹ̀.
Mo fẹ́ lọ rí parí ẹ̀wà tí mò ń sà.
Omi lóore, ẹ̀yìn mélòó la fẹ́ mọ́ ọkọ ní nǹkan bí ìgbà tá ń kọ́lé o. Ẹ mọ̀ yàtọ̀ nínú ẹ̀wà àtèrè. Èrè tá a bá sà tá a dà lé ná òní jẹ́ wà. Nígbà ọba jiná tán tá a bá ń jẹ́ òun là ń jẹ́ wà. Ẹ mọ̀ fẹ́ wà pé èrè, ẹ mọ̀ fẹ́ èrè pẹ́ wà, ó yàtọ̀ síra wọn. Èrè ńgbọ̀ bá wà ń tútù èrè ni, tó bá jiná tán lọ́dẹ̀ wà. Ìyàtọ̀ wà nú ẹ̀wà àtèrè dáadáa. Ṣó ti gbọ́? Ọ̀kàrẹ̀.
Ó dáa náà, mo fẹ́ lọ rèé parí èrè tí mò ń sà.
Ọ̀kàrẹ̀ láyé.
N ti ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni lásìkò tí mo wà yìí. N ò tiẹ̀ rojú láti sòòṣà kankan bí mo ṣe wà yìí.
Èyí ti ṣe ṣòkò, èmi ni ìbá máa ṣe ọ́ tí ó wàá jẹ́ kí ó kó dí ọ̀rọ̀ ọdún òòṣà lọ́wọ́. Ọ̀rọ̀ ọdún la mọ̀ pé yìí ní tí máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣàlàyé fún mi.
Ǹyá abójúmu kó jágbẹ̀ lásán lásán, kó háyàwó mi mọ́lé, kó sì gbàyàwó lọ́wọ́ mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò yẹ kó díra wọn lọ́wọ́. Lóòótọ́ ọ̀rọ̀ dúnídúní làárọ̀ kan ẹni o. Tábà tiẹ̀ wá yanjú ọ̀rọ̀ ọdún òòṣà tán, ẹ bá sì mọ́wọ́ tá a fi jẹ́ àti pé kí ló fẹ́ ká ṣe gan.
Àfi kíyàwó mi ó padà wálé, kí n sì rí wípé Ìlọ̀rí ó ṣẹ̀sín lójú mi báyìí.
Sòkò, ṣó o lè bá ń pín wípé bí ìyàwó rẹ bá padà sínú ilé, ó fún mi lábo adìẹ kan àti gbín bọ́ọ̀nù kan.
Tọ́rọ̀ bá ti lójú, n ó san ní ìlọ́po méje méje. Bẹ́ẹ̀ ni.
Kò burú, jẹ́ àfi gbogbo ẹ̀ sọ́wọ́ Elédùà.
Nípa mi máa jẹ̀bẹ́ pẹ́ iṣẹ́ oko pé.
Ẹ ǹlẹ́ o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ ń bo àwà yìí.
Aya mi o, àdùn ń mọ̀ kó ti bọ́ta. Ẹ já wọlé, já wọlé, já wọlé.
Sáré.
Èmi ọkọ rẹ ni.
Ọkọ ta ni? Níbo síbo? Ẹ jọ̀ọ́ ẹ bá mi dá sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lé.
Ẹ dákun, àwàdà kí lẹ wá ń bára yín ṣe? Wò ó lé lóṣùpá kan tó ti kó wọnú ilé. Kódà inú yàrá ìlọrí lẹrù rẹ̀ wà.
Ẹ dákun, tá ń pè ọ́ sọ̀rọ̀ ilẹ̀ yìí ná.
Bàbá lè mí náà ní
Èmi nínú ilé yìí, ẹ fi mí lẹ̀, mo dárò.
Wo jáwọ́ jáwọ́ jáwọ́. Ẹ gbà mí.
Adùn.
Ìyá mo ti jẹ mí.
Adùn wojú mi, èmi ni.
Ṣé lóòótọ́ ni?
Adùn, èmi ọkọ.
Ayẹyẹ ìgbà mi mo ti jẹ gbèsè.
Adùn. Adùn. Wo ọ̀rọ̀ tí ọkàn tó ń dá sí yóò ní ọ́la o. Bádùn ọba ìpadà wánú ilé yìí, 13 àbùkù ọkàn.
Kí lẹ ṣe?
O rórí.
Kí lẹ ṣe? Ọsán ti já, orí mi mú wọn. Ẹ tí mọ̀. Àwí ìgbọ́, àfọ̀gbà tí mú ni kìkà àbámọ̀ bọ́ ni. Àsóòtọ́ lòwe àwọn àgbà tó ní bára ilé ẹni bá jẹ kòkòrò tí ò dá, oorun hẹ́rẹ́ rẹ̀ ò ní jẹ́ ni ó gbádùn nulẹ̀. Ẹ̀ mo sì wí tó o, mo pariwo tó. Ńgbà ẹ̀ ń gbéra yín káàkiri, táwọn òun oúnjẹ gbọ́mọ nínú ilé, tẹ̀ ń jẹran tuntun sí. Níbí ẹ̀ lẹ̀ ń fi á ṣe. Èmi kúkú ṣe tèmi, ń ṣe tèmi fẹ́lẹ́dùà. Ọmọ tún lájẹ ní ìyàwó rẹ̀ baálé wa. Èwo ní bá yín gbé wá? Sóòrì ni àbẹ̀wò ni àbómi gbóná ni lọ́ọ̀rì gbé wá.
Àgbo tó bá gbóná díẹ̀.
Ẹ̀rọ ni wọ́n yébeyèbe. Ẹ̀yìn ni tí bá ń gbóná tútù ní balọ̀ rẹ̀ gbé wá.
Òótọ́ níyàwó rẹ̀ sọ fún ọ. Ṣé pé mi fúnra mi ti kìlọ̀ fún ọ wípé kó o mọ̀ bomi sọ̀tá, kó o mọ̀ sì kọjú ìjà sómi. Omi ní bá ọjà báyìí nítorí pé kò pín síbì kan.
Ìyá rẹ ló ní kó o mú ìwá.
Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ̀rọ̀ tí mo sọ pé n ò sọ bẹ́ẹ̀ mọ́, kí ni ìyá rẹ fẹ́ fi ń ṣe?
Wọ́n fi ọ ṣe mẹ́wàá.
Níwọ̀ ìwọ nìkan àbẹ́yìn mélòó? Ṣe bẹ́ẹ̀ mi mo ní n ó fún ọ ní nǹkan, mo sì ní n ò fún ọ mọ́.
Ṣé ìwọ ò mọ̀ wípé àdéhùn ni Ifá bẹ́lẹ́dùmarè dání? Kò sì yí ọ wípé ìránṣẹ́ Olódùmarè ni àdéhùn.
Ìgbà náà wà ń kọ́.
Sòókò mọ̀mọ́ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Èmi bó o bá mi sìgìdì ọ̀pọ̀, èmi ò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. N ó jẹ́ kó mọ̀ pé ọ̀run jìnnà sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Sòókò bọ́ ọ bá dán wọ̀ ọ́ sì dán tán.
Àìní wọ̀ n ó jẹ́ kó walẹ̀ pa ọ̀run mọ́ yá níjọ́ mẹ́ta òní.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi Sòókò. Ó ti dáa àti fi sílẹ̀ rí ìwà jẹ́ kó mọ̀ wípé apọ́nkọ kéré kọ̀gbọ́n tó asọ́wò mọ́ra, asọ́wò mọ́ra kọ̀gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́ yìí fi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ sórí ọjọ́ mẹ́ta tó ọ̀dà o, bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́ èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Àjàngílá.
Bàbá o.
Mi ṣe ń lọ wí fẹsẹ̀ rìn lọ ọ̀run ni.
Ó ń òkú gan.
Ó ti dirú rẹ̀ pé.
Ayé ìkọjá fẹnusọ.
Olúwa mi, bó wá ni ṣé a ránṣẹ́ pa àwọn èèyàn ni àbí ká ránṣẹ́ pé awo àwọn ẹgbẹ́ yín? Bó ti ń ṣe yín náà ni.
Wọ́n pẹ́ ní kankan, wọ́n pẹ́ ní kankan. Ẹ̀dí tẹ̀sẹ̀ ẹ̀kú, wọ́n pẹ́ ní kankan. Àìgbọ́ gbì èrà, àìgbọ́ gbì ìràwé, wọ́n pẹ́ ní kankan.
Ibì kan ọ̀pọ̀ àṣírí ní ń bẹ láyé.
Kí a rè é.
Èdùà jẹ́ mi sí owó tèmi má ṣe jẹ́ n kò yọnu o. Ìṣòro ń bẹ láyé ìjàre ń bọ̀ la mọ̀ sá sí o. Èdùà ṣọ́ mi dákun jàre o láyé. Èèyàn dákun má ṣe ṣògo lórí ohun òní. Yóò má ṣe yànga o lórí ohun jẹ́. Alágbára kan lè dọ̀lẹ ṣe láyé mọ̀ ń yí.
Ẹ dá dúró.
Ṣé lóòótọ́ ni?
Ayé ò pín sí ibì kan, kò sẹ́ni tó yé tó.
Ìwà jẹ́ kó mọ̀ wípé apọ́nkọ kéré kọ̀gbọ́n tó asọ́wò mọ́ra, asọ́wò mọ́ra kọ̀gbọ́n tó ìyá mi ọ̀ràn lẹ́kọ̀ọ́ yìí fi yí ọ wípé bíi títí ẹ pin sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀ sórí ọjọ́ mẹ́ta tó ọ̀dà o, bí wọ́n bá gbọ́n ọ jáde bí odò pàjá fún mi wọ́n jẹ́ èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Bàbá Sòókò bí ìjà ló wá dodo tó ń gbọ́n síta.
Àtowó àtipò àtagbára àtòògùn, ẹ̀yin èèyàn mi.
A jẹ́ pé kò pín síbì kan.
Ọwọ́ àdàbàwọ̀n, ọwọ́ àdàbàwọ̀n. Ẹ̀yin ọmọ ilé yìí, ẹ gbọ́dọ̀ wọ mọ́. Àwọn ètùtù kan sì ń bẹ tá a ṣe. Bẹ́ẹ̀ sì nílé yìí ó ti di ilé òòṣà.
Àwọn gbogbo ọlọ́gbọ́n ayé wọn láyé yìí ó pín sí ibì kan. Ọ̀rọ̀ rẹ̀ ó kọjá òye èèyàn. Ayé yìí kọjá fẹnusọ. Ó àdìtú láyé